Òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Òwe 14:34, Proverbs 14:34. Ó ní òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Tí a bá wo ibi tí a kà yẹn, a lè fi gbogbo ẹnu sọ pé kì í ṣe àwọn ohun àlùmọ́nì ni máa ń gbé orílẹ̀-èdè lékè. Bíbélì jẹ́ kó yé wa wípé òdodo òun ní ń gbé orílẹ̀-èdè lékè. Ṣùgbọ́n ìlúkìlú tí ó bá ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tí wọ́n bá ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹun, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, ẹ̀gàn á máa bá irú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Tá bá wò ó, tá bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tí ó ń gbé ìlú. A lè rí Nàìjíríà kí Nàìjíríà máa rìn káàkiri báyìí. Nàìjíríà kọ́ ló ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n àwọn tí a bí sínú ìlú náà, àwọn ni wọ́n ń jẹ́ orúkọ orílẹ̀-èdè. Mo gbàdúrà wípé Ọlọ́run á kọ́ wa nínú ẹ̀kọ́ tí òní. Ká wo ìtumọ̀ òdodo, ká dẹ̀ wo ohun tí ẹ̀ṣẹ̀ tí báwo ni ẹ̀ṣẹ̀ ṣe ń gbé ẹ̀gàn wọ inú ayé ènìyàn tàbí inú ayé orílẹ̀-èdè. Mo gbàgbọ́ wípé Ọlọ́run á kọ́ wa fúnra rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká wo iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ tí ó máa ń ṣe. Torí Bíbélì jẹ́ kó yé wa níbi tí a kà wípé orílẹ̀-èdè tí wọ́n bá ti ń ṣe òdodo, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ á máa tẹ̀síwájú. Wọ́n lè má ní ohun àlùmọ́nì púpọ̀, ṣùgbọ́n tí wọ́n bá ní olódodo nínú ìlú, bí ìlú ọ̀hún tiẹ̀ jẹ́ aṣálẹ̀, Bíbélì jẹ́ kó yé wa wípé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ á máa gòkè sí i. Ẹnikẹ́ni tó bá jẹ́ olódodo, tí kò gba ẹ̀ṣẹ̀ láyè, tí ò jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹṣu, irú ẹni bẹ́ẹ̀ á máa tẹ̀síwájú. Ṣùgbọ́n ìlúkìlú tàbí ẹnikẹ́ni tí ó bá ti ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹṣu, tó ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tí ò rí gẹ́gẹ́ bí ohun bàbàrà, Bíbélì sọ fún wa wípé ẹ̀ṣẹ̀ á máa gbé ẹ̀gàn wọnú ayé irú ẹni bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, tá a bá wo nínú ọgbà Édẹ́nì, nígbà tí Ádámù òun Éfà tí wọ́n ní ìbárẹ́ tí ó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè á máa wá sí ọ̀dọ̀ wọn nínú ọgbà Édẹ́nì ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́, á máa bá wọn sọ̀rọ̀, wọ́n á jọ máa fomi jomitoro ọ̀rọ̀, wọ́n rí ojú Ọlọ́run, wọ́n wà ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ tó wọnú ayé wọn, kí ni ẹ̀ṣẹ̀ ṣe o? Ẹ̀ṣẹ̀ já wọn sí ìhòhò, ẹ̀gàn wọnú ayé wọn, wọ́n rí pé àwọn wà ní ìhòhò. Ẹ̀gàn, ẹ̀ṣẹ̀ ó mú ẹ̀rù, ó mú wọnú ayé wọn. Nǹkan tí àkórí wa tó ń sọ ní àárọ̀ yìí nìyẹn, wípé ẹnikẹ́ni tàbí ìlúkìlú tí ó bá ti gba ẹ̀ṣẹ̀ láyè, ìlú bẹ́ẹ̀ ẹ̀gàn á máa wọbẹ̀, ìlú bẹ́ẹ̀ kò ní lè tẹ̀síwájú bí ó ṣe yẹ kó tẹ̀síwájú. Rántí nígbà kan rí, wọ́n máa sọ wípé Nàìjíríà, wọ́n á ní the giant of Africa. Ṣé bẹ́ẹ̀ náà ló sì ṣe rí? Mo gbàdúrà wípé á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tá bá wo nǹkan tí Jésù Kristi sọ ní Jòhánù orí 8 ẹsẹ̀ 34, John 8:34, Jésù sọ nǹkan kan bẹ́ẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀, ó ní ẹrú ni. Bíbélì sọ fún wa wípé ẹrú kì í sì gbé ilé títí láé. Ó ní ọmọ ni ó máa ń gbé inú ilé. Nǹkan tó ń sọ fún wa ni pé ṣe mọ̀ pé téèyàn bá jẹ́ ẹrú, irú ẹni bẹ́ẹ̀ ò lè lẹ́nu ọ̀rọ̀. Nǹkan kí nǹkan tí wọ́n bá fún un ló máa gbà. Tí wọ́n bá yàn jẹ, ẹrú ò lè sọ̀rọ̀ torí pé ẹni lẹrú ló lẹrù. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ á máa já ipò ọmọ gbà lọ́wọ́ ènìyàn, á gbé ti ẹrú léèyàn lọ́wọ́. Nítorí pé téèyàn bá jẹ́ ọmọ, wọ́n ní ọmọ, Jésù ní ọmọ á máa gbé ilé títí láé. Ṣùgbọ́n ẹrú, ó tiẹ̀ ń díbọ́n pé ọmọ lòun, ọjọ́ kan máa jọ́ kan tá máa mọ̀ wípé òun ṣe ọmọ, wípé ẹrú ni. Bẹ́ẹ̀ náà ni ìlúkìlú tí ó bá ti ń dẹ́ṣẹ̀, tí ẹ̀gàn bá ti wọnú ayé ìlú bẹ́ẹ̀, kí ni wípé ìlú bẹ́ẹ̀ ò lè ní ẹnu láàárín àwọn orílẹ̀-èdè tí òdodo, tí wọ́n ti ń ṣe òdodo. Tí ìlú ọ̀hún tí wọ́n bá tiẹ̀ wà níbẹ̀, á di pé wọ́n máa lò ó bí ẹrú.
Wá rí i pé tó bá fẹ́ sọ̀rọ̀, kò ní lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀gàn á wọnú irú ìlú bẹ́ẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run á yí ẹ̀gàn orílẹ̀-èdè Nàìjíríà padà. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ wa, á fún wa ní òmìnira ní tòótọ́, pé níbikíbi tí a bá wà gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Nàìjíríà, Ọlọ́run á mú ẹ̀gàn kúrò nínú ayé wa. Wọn ò nílò wa nílò ẹrú mọ́ ní orúkọ Jésù. Àmín. Àwọn nǹkan tí ẹ̀ṣẹ̀ tó máa ń ṣe nìyẹn. Ẹ̀ṣẹ̀ á máa gba ògo lọ́wọ́ ọmọ ológo. Ọmọ ológo á ṣubú, á da ẹrù ògo nù tó bá gba ẹ̀ṣẹ̀ láàyè. Ẹ̀ṣẹ̀ á máa mú oore ọ̀fẹ́ kúrò nínú ayé ènìyàn. Torí pé Paul Apostoli sọ ní Romans 6:1-2, ó ní ǹjẹ́ àwa a lè jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí? Kí ni Paul sọ? Ó ní kí a má rí. Ó túmọ̀ sí pé a gbẹ́dọ̀, tá bá fẹ́ kí oore ọ̀fẹ́ kó pọ̀ nínú ayé wa tàbí ní orílẹ̀-èdè wa, àwọn èèyàn tá gbé níbẹ̀, tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa ní àní gba ẹ̀ṣẹ̀ láàyè, àwa ní àní máa tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ bí ẹni tí ó ń tọwọ́ bọ oúnjẹ. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ìlú kan tí ó rẹwà, tí ó ní àlùmọ́nì, tó ní gbogbo ohun tí ó dára nínú Bíbélì, ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ tí ó gbé ẹ̀gàn wọnú ìlú náà. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Genesis 13:7 to 13. Genesis 13:7 to 13. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ sì wà láàrin àwọn darandaran Ábúráhámù àti àwọn darandaran Lọ́ọ̀tì, àti àwọn ará Kénáánì àti àwọn Fẹ́rísì tí ń gbé ilẹ̀ náà ní ìgbà náà. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin tèmi tìrẹ, àti láàrin àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ará ni àwa ṣe. Gbogbo ilẹ̀ náà kọ́ wa èyí níwájú rẹ. Èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí ọ̀tún? Tàbí tí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí òsì? Lọ́ọ̀tì sì gbójú rẹ̀ sókè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì pé ó ní omi níbi gbogbo, kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run, bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì, bí ìwọ̀ tí ń bọ̀ wá sí Zoari. Nígbà náà ni Lọ́ọ̀tì yan gbogbo agbègbè Jọ́dánì fún ara rẹ̀. Lọ́ọ̀tì sì rìn lọ sí ìhà ìlà oòrùn. Bẹ́ẹ̀ ni wọ́n ya ara wọn, èkíní kúrò lọ́dọ̀ èkejì. Ábúráhámù sì jókòó ní ilẹ̀ Kénáánì. Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbègbè nì, ó sì pàgọ́ rẹ̀ títí dé Sódómù. Èyí ni, ẹ jẹ́ ká ka 13. Ṣùgbọ́n àwọn ọkùnrin Sódómù ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Tí a bá wo ibi tí a kà yẹn, a rí i pé ìlú Sódómù là ń sọ̀rọ̀ nípa rẹ̀. A bá wo bí wọ́n ṣe sọ nípa Sódómù, a rí i pé Sódómù jẹ́ agbègbè tí omi wà níbi gbogbo. Tá bá ka English version ẹ̀, a rí i pé wọ́n sọ pé Sodom was well watered. Ó túmọ̀ sí wípé ó ní green pasture. Ó túmọ̀ sí wípé ibẹ̀ tutù bíi pápá oko tútù. Bíbélì kan sọ fún wa wípé ó dàbí ọgbà Olúwa, ọgbà Édẹ́nì. Ṣé mọ̀ pé nínú ọgbà Édẹ́nì, oríṣiríṣi èso, kò sí oúnjẹ tẹ́ ẹ wá níbẹ̀ tí ẹ rí. Wọ́n nígbà tí Lọ́ọ̀tì gbójú ẹ̀ sókè, ìgbà tí àwọn darandaran ẹ̀ àti darandaran ẹ̀gbọ́n ẹ̀, uncle ẹ̀, Abraham, tó ń bẹ̀rẹ̀ sí ní jà, Abraham sọ fún pé ẹbí ni wá o, kò yẹ ká máa jà. Jẹ́ kí a yára wa níbi tá a gbé dé yìí, torí pé ilẹ̀ yìí kò gba èmi àti ẹ. Ó yá, gbójú sókè. Bóyá apá ọ̀tún ló fẹ́ mú o, tó bá ti má pọ̀ ọ̀tún, èmi ó máa pọ̀ òsì. Tó bá má pọ̀ òsì, èmi ó mú apá ọ̀tún. Wọ́n ní Lọ́ọ̀tì gbójú ẹ̀ sókè. Nígbà tó wo ibi méjèèjì, ó rí i pé agbègbè Sódómù òun Gòmórà, wọ́n ló tutù mínímíní, pé àwọn koríko tó wà níbẹ̀, wọ́n ní koríko tó tutù dáadáa. Ẹ mọ̀ pé darandaran ni, ó ní ẹran púpọ̀. Ó gbójú ẹ̀ sókè, ó wò, wọ́n ní omi wà níbẹ̀. Ah, ilẹ̀ náà tutù, kò sí nǹkan téèyàn fẹ́ gbìn síbẹ̀ tí ò ní wù.
Kí ló ṣe o? Wọ́n ní ó mú Sódómù, wọ́n ní ó pàgọ́ ẹ̀ sí Sódómù. Ṣùgbọ́n tẹ́ bá wo ibi tí ó ṣẹ́kù fún Ábúráhámù, níṣe níbẹ̀ dàbí ilẹ̀ aṣálẹ̀. Ṣùgbọ́n a jẹ́ kó yé wa pé òdodo á máa gbé orílẹ̀-èdè lékè. Ṣùgbọ́n nítorí pé Ábúráhámù ó wà ní ibi aṣálẹ̀, ẹ rí i pé nígbà tí Lọ́ọ̀tì tó ya rẹ̀ kúrò, Ọlọ́run sọ fún Ábúráhámù pé òun máa bùkún ẹ̀ ibikíbi tí ó bá wà. Ó ní kó rìn ilẹ̀, kó rìn, kó rìn, kó rìn nínú ilẹ̀ náà. Ó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ yìí dàbí aṣálẹ̀. Ó ní òun máa bùkún ẹ̀ níbí, òun á jẹ́ kí ilẹ̀ yìí kó gbérí. Bẹ́ẹ̀ náà ni ó rí fún ọmọ Ọlọ́run tó bá dàbí ẹni pé wọ́n tì wá sí ibi tó dàbí aṣálẹ̀. Ṣùgbọ́n tá a bá jẹ́ olódodo, Ọlọ́run á mú rírí jáde kúrò náà àìrí. Nǹkan kékeré tó wà lọ́wọ́ wa yẹn, Ọlọ́run á bùkún. Ọlọ́run, nítorí pé a jẹ́ olódodo, nítorí pé a wà ní ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tí a bá dáwọ́lé á bẹ̀rẹ̀ sí ní gbèrè, á bẹ̀rẹ̀ sí ní Ọlọ́run á bùkún fún un. Ṣùgbọ́n ẹ wo Lọ́ọ̀tì pẹ̀lú bí Sódómù bó ṣe tutù mínímíní tó dàbí ọgbà Édẹ́nì, ọgbà Olúwa. Kí ni Bíbélì sọ nípa àwọn èèyàn tó wà ní Sódómù? Wọ́n ní ṣùgbọ́n àwọn ọkùnrin Sódómù wọ́n ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. That is a determining factor. Kò ní fi ṣe bóyá Ọlọ́run ti bùkún fún wa rí tàbí ibi tá a wà síbẹ̀ dàbí ọgbà Édẹ́nì. Ìwọ tó ń gbé níbẹ̀, báwo ló ṣe jẹ́? Ẹ rí i wípé àwọn arákùnrin Sódómù wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ àti èèyàn búburú gidigidi ní iwájú Olúwa. Èyí wá túmọ̀ sí wípé a ti fẹnu ẹ̀ jóná wípé ìlú ò bá ní àlùmọ́nì o, kí gbogbo ẹ̀ kó lọ jáǹtì ẹ̀rẹ̀rẹ̀. Tí àwọn èèyàn tó bá ti wà nínú ẹ̀, tí wọ́n bá ti jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọ́n á gbé ẹ̀gàn, wọ́n á gbé wọ ìlú náà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ṣì wà ní ojú inú, á padà sí ọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bíbélì sọ fún wa wípé ó ní àwọn ènìyàn tí à ń pe orúkọ mi mọ́, ó ní tí wọ́n bá padà wá sí ọ̀dọ̀ mi, tí wọ́n bá kànú, tí wọ́n bá wólẹ̀, ó ní òun máa ṣe kí ni? Ó lóun máa gbọ́ àdúrà wọn tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá mọ̀ pé a ti dẹ́ṣẹ̀, táwọn kan máa sọ pé àwọn kan ló dẹ́ṣẹ̀, tí gbogbo wa bá gbà wípé a ti dẹ́ṣẹ̀, ká rẹ ara wa sílẹ̀, ká ké pe Olúwa. Ọlọ́run sọ pé òun máa gbọ́, òun máa gbọ́ àdúrà wa. Gbàdúrà wípé Ọlọ́run á gbọ́ àdúrà wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Á mú gbogbo ẹ̀gàn wa, á mú kúrò, á sọ ẹ̀gàn wa, á sọ ọ́ dògo ní orúkọ Jésù. À ń bọ̀ ná. Ẹ jẹ́ ká wo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá ní ìlú Sódómù òun Gòmórà. Tá bá wo Genesis 18 verse 20, wọ́n ní Olúwa sì wí pé, Ọlọ́run bá Ábúráhámù sọ̀rọ̀ níbí yìí. Olúwa sì wí pé nítorí tí igbe Sódómù òun Gòmórà pọ̀, àti nítorí tí ẹ̀ṣẹ̀ wọn ó pọ̀ àpọ̀jù, èmi ó sọ̀kalẹ̀ lọ nísinsìnyí kí n rí bí wọ́n ti lè ń ṣe gẹ́gẹ́ bí òkìkí igbe rẹ̀ tí ó dé ọ̀dọ̀ mi. Bí bẹ́ẹ̀ sì kọ́, èmi ò mọ̀. Ó túmọ̀ sí wípé Ọlọ́run, Bíbélì sọ pé Ọlọ́run jókòó ní ọ̀run. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún Ábúráhámù pé nítorí tóun tẹ̀ ṣe sọ̀kalẹ̀ wá ní wípé igbe Sódómù òun Gòmórà wọ́n ní ó ti pọ̀ jù. Ó túmọ̀ sí wípé oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá ní Sódómù òun Gòmórà, igbe yẹn, àwọn tí bóyá wọ́n ń pààyàn níbẹ̀, igbe àwọn tí ó fẹ́ kú, igbe oró, igbe orò, ó ń dé ọ̀dọ̀ òun. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá yìí, igbe ẹ̀ dọ́dọ̀ òun, òkìkí ẹ̀ṣẹ̀ yìí ó ti pọ̀ jù. Òun fẹ́ mọ̀ bóyá bí igbe yìí ṣe ń dọ́dọ̀ òun bẹ́ẹ̀ náà lórí. Á máa wò pé àà, kí ló dé tí Ọlọ́run sọ bẹ́ẹ̀? Nígbà míì ẹ̀wẹ̀, tí ẹnìkan bá ń dẹ́ṣẹ̀ tó bá ti ń pọ̀ jù, Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á taari ọmọ Ọlọ́run sí ọ̀dọ̀ ẹ̀ pé kó ṣe ọmọ Ọlọ́run yẹn. Nǹkan tí Ọlọ́run tó ń wí níbí yìí ni. Torí pé Ọlọ́run wá rán àwọn áńgẹ́lì méjì lọ sí Sódómù òun Gòmórà pé ó yẹ ẹ jẹ́ ká wò bóyá ẹ máa lójú, bóyá ẹ máa yà àwọn eléyìí sọ́tọ̀. Nǹkan tẹ́ ti ń ṣe fún àwọn èèyàn míì, bóyá ẹ ní ṣe fún àwọn eléyìí. Ọlọ́run wá ní lóòótọ́ mo ti gbọ́ igbe wọn, ṣùgbọ́n jẹ́ kí n wò bóyá wọ́n á tún ṣe nǹkan tí wọ́n máa ń ṣe yẹn, wọ́n á ṣe é sí àwọn áńgẹ́lì.
Àwọn áńgẹ́lì yẹn, wọ́n lọ nílọ ènìyàn, wọ́n lọ sí Sódómù òun Gòmórà. Nígbà tí wọ́n dé Sódómù òun Gòmórà, a ní lè kà nítorí àkókò wa, Genesis 19:1 to 11, ṣùgbọ́n a kà díẹ̀ níbẹ̀. Nígbà tó di alẹ́ tí àwọn áńgẹ́lì yìí, ẹ mọ̀ pé Lọ́ọ̀tì ó gbà wọ́n lálejò, òun gan ọmọ áńgẹ́lì ni wọ́n, ó ti sóúnjẹ fún wọn, wọ́n wà nulẹ̀ ibi tó ti ń rẹjú. Ó ṣe di alẹ́ báyìí, wọ́n ní káwọn dùbúlẹ̀. Wọ́n ní Genesis 19:4, wọ́n ní ṣùgbọ́n kí wọn kí ó tó dùbúlẹ̀, àwọn ọkùnrin ará ìlú náà, àwọn ọkùnrin Sódómù, wọ́n yí ilé náà ká, àti àgbà àti èwe, gbogbo ènìyàn láti orígun mẹ́rẹ̀ẹ̀rin wá. Wọ́n sì pe Lọ́ọ̀tì, wọ́n sì bí i pé, níbo ni àwọn ọkùnrin tí ó tọ̀ ọ́ wá ní alẹ́ yìí wà? Mú wọn jáde fún wa kí àwa kí ó lè mọ̀ wọ́n. Lọ́ọ̀tì sì jáde tọ̀ wọ́n ní ẹnu ọ̀nà, ó sì sé ilẹ̀kùn lẹ́yìn rẹ̀, ó sì wí pé, arákùnrin, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú bẹ́ẹ̀. Kíyèsí nísinsìnyí, èmi ní ọmọbìnrin méjì tí wọn kò tí ì mọkùnrin. Èmi bẹ̀ yín, ẹ jẹ́ kí n mú wọn jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó sì fi wọ́n ṣe bí ó ti tọ́ lójú yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ̀nyí ṣáà ní kí ẹ má ṣe ní nǹkan, nítorí náà ni wọ́n sì ṣe wà ní abẹ́ òrùlé mi. Wọ́n sì wí pé, bì sẹ́yìn. Wọ́n sì tún wí pé, èyí yìí tí wá ṣe àtìpó, ó sì fẹ́ máa ṣe onídàájọ́. Ǹjẹ́ ìwọ ni àwa ò tilẹ̀ ṣe ní búburú jù wọ́n lọ? Wọ́n sì rọ́lu ọkùnrin náà, àní Lọ́ọ̀tì, wọ́n sì súnmọ́ ọ láti fọ́ ilẹ̀kùn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà wọ́n na ọwọ́ wọn, wọ́n sì fa Lọ́ọ̀tì mọ́ ọ̀dọ̀ sínú ilé, wọ́n sì ṣí ilẹ̀kùn. Wọ́n sì bu ìfọ́jú lu àwọn ọkùnrin tí ó wà ní ẹnu ọ̀nà ilé náà, àti èwe àti àgbà. Bẹ́ẹ̀ ni wọ́n dá ara wọn ní agara láti rí ẹnu ọ̀nà. Kí ni wọ́n sọ níbí? Àwọn ọkùnrin àgbà àti arúgbó àti àwọn ọmọdé ọkùnrin ní Sódómù ti Gòmórà, kí ni wọ́n ṣe? Wọ́n á máa bára wọn sùn, ọkùnrin á máa bọ́kùnrin sùn. A lè pè wọ́n ní gay. Wọ́n ti rí i, wọ́n ti fojú dá wípé àwọn ọkùnrin méjì, àwọn àjòjì, wọ́n ti wọ ìlú àwọn. Gbogbo wọn, wọ́n ti ní lọ́kàn wípé àwọn máa lọ bá àwọn ọkùnrin bí ẹgbẹ́ àwọn sùn tó bá ti di alẹ́. Wọ́n ti fojú dá ilé Lot. Nígbà tó di alẹ́, wọ́n lọ sílé Lot, wọ́n ní kó mú àwọn ọkùnrin yẹn jáde. Lot náà ti mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n láwọn fẹ́ mọ̀ wọ́n, wọ́n fẹ́ bá wọn sùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Lot ní kí wọ́n má ṣe nǹkan búburú yìí o. Òun tiẹ̀ láwọn ọmọbìnrin méjì tí wọ́n tiẹ̀ tí mọ ọkùnrin, ẹ jẹ́ n mú wọn wá, nǹkan tó bá fẹ́ fi wọ́n ṣe, ẹ fi wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn arákùnrin yẹn, jọ̀ọ́, ẹ má ṣe wọ́n ní nǹkan kan. Kí là ń sọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló gbẹ̀yìn Sódómù òun Gòmórà? Ọlọ́run pa ìlú náà run. Nítorí pé Ábúráhámù, tá bá ka Genesis 18, Ábúráhámù bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ nígbà tó Ọlọ́run sọ pé òun máa pa ìlú yẹn run. Tó bá yẹ pé tóun bá ṣe rán àwọn èèyàn, àwọn áńgẹ́lì tóun rán lọ yìí, tí wọ́n bá confirm nǹkan tó Ọlọ́run try láti, tó bá ti confirm pé nǹkan tó ń ṣe yẹn bẹ́ẹ̀ náà lórí tó tún ṣe é sí wọn, tó bá gbé ìgbésẹ̀ láti ṣe é sí wọn, òun máa parun. Abraham bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ṣé tẹ bá rí olódodo 50, ṣé ẹ máa parun? Ṣé ẹ máa pa olódodo àti ẹlẹ́ṣẹ̀ run ni? Nítorí pé Lot ọmọ àbúrò ẹ̀ ó wà ń bẹ̀ ni atótónu Abraham ló ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níwájú Ọlọ́run. Ọlọ́run wa, Abraham ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ títí tí tó fi dé pé ṣé tí Ọlọ́run bá ní olódodo 10 ní Sódómù òun Gòmórà, ṣé ó máa parun? Ọlọ́run sọ pé tóun bá fi lè rí olódodo 10 ní Sódómù, òun ò ní parun. Ẹ mọ̀, Abraham ti wò ó pé olódodo ni Lọ́ọ̀tì, ó ní ọmọ méjì. Nígbà tí wọ́n bá lè ní ọmọ, àwọn ọmọbìnrin tó ti tó láti fọkọ méjì tí wọ́n dẹ̀ sì pa ara wọn mọ́, olódodo ni, ìyàwó ẹ̀ náà wà ń bẹ̀ àti àwọn darandaran. Ó ti rò pé ó yẹ kí Lọ́ọ̀tì kó ti bá wọn sọ̀rọ̀ nípa Olúwa, ó yẹ ká lè rẹ́ni 10 tó jẹ́ olódodo ní Sódómù òun Gòmórà. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé Sódómù òun Gòmórà, kò rí olódodo 10 ńbẹ̀. Ṣùgbọ́n nítorí atótónu Abrahamu, Ọlọ́run sì mọ̀ pé torí Lọ́ọ̀tì ni, ó sọ fún àwọn áńgẹ́lì yẹn kán mú Lọ́ọ̀tì jáde àti ẹbí ẹ̀, kí wọ́n dẹ̀ pa Sódómù òun Gòmórà run. Ǹjẹ́ Ọlọ́run pa Sódómù òun Gòmórà run? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run pa Sódómù àti Gòmórà run pẹ̀lú iná. Nítorí pé kí ni? Kí ló dé? Àwọn ọmọdé tó wà ńbẹ̀ ńkọ́? Ọlọ́run rí i pé kò sí ọjọ́ iwájú mọ́ fún Sódómù àti Gòmórà. Nítorí pé kí ni? Àti ọkùnrin àti àwọn àgbààgbà àti àwọn ọmọdé, Gbogbo wọn ni wọ́n ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Ọlọ́run rí pé kò sírètí mọ́, nítorí pé àwọn àgbà ló yẹ kó tọ́ àwọn ọmọdé sọ́nà. Ṣùgbọ́n àti àgbà àti ọmọdé Sódómù òun Gòmórà ni wọ́n ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, ni wọ́n ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tí wọ́n ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹṣu. Ọlọ́run rí pé kò sí ìrètí mọ́ fún ìlú yìí. Ó ṣe kí ni o? Ó pa Sódómù àti Gòmórà run, ṣùgbọ́n ó jẹ́ kí Lọ́ọ̀tì àti ẹbí ẹ̀, ó jẹ́ kí wọ́n ṣe kí ni? Kí wọ́n sá, kí wọ́n kọ́ yè. Lóòótọ́, ìyàwó Lọ́ọ̀tì ó bojú ẹ̀yìn, ó dẹ̀ di ọ̀wọ́n iyọ̀. Ṣùgbọ́n Lọ́ọ̀tì àti àwọn ọmọbìnrin ẹ̀ méjèèjì, wọ́n sá àsálà, wọ́n jáde. Ṣùgbọ́n gbogbo àwọn ìtókù, gbogbo wọn, wọ́n pa Sódómù àti Gòmórà run nítorí ẹ̀ṣẹ̀ wọn. Ẹ jẹ́ ká fi Sódómù àti Gòmórà lẹ̀. Ẹ̀ṣẹ̀ wo náà ló dàbí àṣà? Torí pé ẹ̀ṣẹ̀ tó dàbí àṣà, ẹ̀ṣẹ̀ ti di àṣà ní Sódómù àti Gòmórà ni Ọlọ́run ṣe pa wọ́n run. Ní orílẹ̀-èdè wa ńkọ́? Ǹjẹ́ àwọn ẹ̀ṣẹ̀ kan, ǹjẹ́ wọ́n ti dàbí àṣà ní orílẹ̀-èdè Nàìjíríà? Tí a bá ṣí, a bá lọ sórí, tá a bá ń gbọ́ àwọn ìròyìn lójoojúmọ́, tá a bá lọ sórí social media, àwọn ìròyìn wo la máa ń gbọ́ jù? Tá a bá wò ó, àwọn ìròyìn ìtàjẹ̀sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá wò ó, tá a bá wo Numbers 35:33, wọ́n ní ìlúkìlú tí ó bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ní ìlú bẹ́ẹ̀ á ti ba ìlú náà jẹ́, pé ilẹ̀ ìlú náà ó ti bàjẹ́, pé irú ìlú bẹ́ẹ̀ o, ó dìgbà tí wọ́n bá pa ẹni tó tàjẹ̀ sílẹ̀ kí a tó lè tún irú ìlú bẹ́ẹ̀ ṣe. Tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, ẹni mélòó ni wọ́n ti tàjẹ̀ sílẹ̀? Tá a bá tún wo 2 Samuel 21 verse 1, ìlú tí wọ́n bá ti ń tàjẹ̀ sílẹ̀, kí ló máa ń ṣẹlẹ̀? Yíyàn á máa mú nírú ìlú bẹ́ẹ̀. Nígbà tí Sọ́ọ̀lù tí ó pa àwọn ará Gíbíónì, tó fìbínú pa wọ́n nítorí ìwà táwọn náà hù, ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ti gbàgbé wípé there is a covenant, covenant ti wà, wọ́n ti jọ ní májẹ̀mú àwọn ará Gíbíónì àti Ísírẹ́lì. Lóòótọ́ àwọn ará Gíbíónì tàn àwọn ará Ísírẹ́lì. A lè lọ kà yẹn, a lè lọ kà tàn yẹn ní Joshua 9. Lóòótọ́ wọ́n jọ ní májẹ̀mú, ṣùgbọ́n àwọn ará Gíbíónì tàn àwọn ará Ísírẹ́lì, ṣùgbọ́n májẹ̀mú ti wà. Àwọn kan ló ní kí àwọn ará Ísírẹ́lì kí wọ́n má ṣe ìwádìí wọn. Nígbà tí Sọ́ọ̀lù wá gbọ́ ìtàn yẹn ní ayébáyé, ó mú àwọn ará Gíbíónì, ó pa wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run á máa wo májẹ̀mú. Ọlọ́run wo májẹ̀mú yẹn torí pé ó ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀. Ọlọ́run jẹ́ kí ìyàn mú nígbà ayé Dáfídì. Ìyàn yẹn mú léraléra láti ọdún kìíní. Gbogbo nǹkan tó ń ṣe, wọ́n gbàdúrà, wọ́n ṣe gbogbo ẹ̀ títí wọ ọdún kẹta. Dáfídì wá béèrè lọ́wọ́ Ọlọ́run, kí ló dé tí ìyàn yìí fi mú? Ọlọ́run dá Dáfídì lóhùn, ó ní ẹ̀jẹ̀ tí Sọ́ọ̀lù tó ta sílẹ̀, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀, òun ló jẹ́ kí ìyàn mú o. Dáfídì sọ pé kí ni kóun ṣe? Ọlọ́run sọ pé ó lọ bèrè àwọn ará Gíbíónì. Ìgbà tó pè wọ́n ní kí ni, kí lẹ fẹ́ kóun ṣe? Ó ní kí àwọn ará Gíbíónì sọ pé wọ́n gbọ́dọ̀ pa àwọn ará ilé Sọ́ọ̀lù. Wọ́n mú àwọn ọmọ Sọ́ọ̀lù jáde, àwọn tó sì kù. Àfìgbà tí wọ́n ta ẹ̀jẹ̀ tiwọn náà sílẹ̀ o, kí ìyàn tó dá ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Bá wo orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí a ṣe lóúnjẹ tó, tí gbogbo ẹ̀ tó pọ̀ láǹtí ẹ̀rẹ̀ rẹ̀, á rí wípé ìyàn sì mú síbẹ̀. Ìlúkìlú tí a bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìyàn á máa mú ní irú ìlú bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìwà àgbèrè àti panṣágà ó wá pọ̀ lọ. Bá wo Leviticus 18:24 to 28, Bíbélì sọ fún wa wípé ìwà àgbèrè àti panṣágà á máa ba ìlú jẹ́, á máa gbé ẹ̀gàn wọ orílẹ̀-èdè. A bá wo àwọn report DNA, àwọn ọkùnrin tí wọ́n lọ ń ṣe DNA. A bá wo, gbọ́ ìròyìn kan ní last week, out of 100%, 75% ló negative. Ó túmọ̀ sí wípé 75% gbogbo àwọn DNA tó ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, 75% àwọn bàbá ni wọn kì í ṣe àwọn ni wọ́n náà ní àwọn ọmọ tí wọ́n gbé fún wọn. Kí ni ìtumọ̀ eléyìí? Ó túmọ̀ wípé Ní orílẹ̀-èdè Nàìjíríà, ìwà àgbèrè àti panṣágà ó ti fẹ́ dàbí àṣà àti ìṣe wa. Inú Ọlọ́run ò dùn sí i. Ẹ̀gàn ni fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ bá padà bọ̀, á wá sọ àwọn ìyókù. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa òdodo ní gbé orílẹ̀-èdè lékè. A wà lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ti dàbí àṣà ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti mú ẹ̀gàn wọ orílẹ̀-èdè wa. Àwọn ìwà èérí, a ti sọ̀rọ̀ nípa ìtàjẹ̀sílẹ̀, a ti sọ̀rọ̀ nípa ìwà àgbèrè àti panṣágà. Ẹ jẹ́ ká lọ sí ìwà èérí. Ìwà èérí, a wá rí àwọn ọmọbìnrin wa nísìnyí. A rí wípé wọ́n fẹ́ lè máa rìn ìhòhò ní ojú pópó. Wọ́n á múra, wọn ò ní wọ aṣọ àwọ̀tẹ́lẹ̀. Ẹ rí i pé tó máa ń rìn, ṣe ló dá máa dàbí ẹni pé gbogbo ara wọn náà ni à ń rí. Níbo ni àwọn obìnrin àgbàlagbà tí Táítù orí 2 ẹsẹ̀ 4 sọ? Ó ní kí àwọn obìnrin àgbàlagbà, ó ní kí wọ́n máa tọ́ àwọn ọmọdé, kí wọ́n máa tọ́ wọn sí ọ̀nà. A lè máa wo àwọn ọmọ wa báyìí kí wọ́n máa rìn, kí wọ́n máa rìn ìhòhò ní ojú pópó. Kí ni àwa àgbàlagbà, àwọn obìnrin àgbàlagbà, kí ni à ń ṣe? Ọ̀rọ̀ wo là ń bá àwọn ọmọ yìí sọ nínú ilé? Bíbélì sọ fún wa wípé ká tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Ó yẹ ká sọ fún àwọn ọmọ wa pé wọn ò lè máa rìn ìhòhò nítorí pé ara wọn jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run mímọ́. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó ti wá dàbí àṣà. Abnormality is becoming normal. Lójú pópó, á rí àwọn ọmọbìnrin tó yẹ pé wọ́n fẹ́ lè máa rìn ìhòhò. Òṣùwọ̀n èké ńkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pọ̀ lọ. Irú orílẹ̀-èdè tí ó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ̀gàn á máa wọbẹ̀. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tá bá wò ó, àwọn tí wọ́n ń panilẹ́kúnjayé ńkọ́, cyber fraud, àwọn ọmọ yahoo yahoo. Wọ́n á sọ fún yín, wọ́n á ní owó tí àwọn òyìnbó tí wọ́n gbà lọ́wọ́ àwọn baba ńlá baba àwọn làwọn ń gbà. Kí ló dé tó jẹ́ pé owó nìkan lẹ fẹ́ gbà padà? Àwọn òyìnbó tí wọ́n wá sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú ìrere wá tí wọ́n kú ńkọ́? Kí ló dé tẹ̀yin sọ pé ẹ fẹ́ kú? Pé ẹ̀yin náà o, àwọn òyìnbó wọ́n kú o, ẹ̀jẹ̀ wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ lórílẹ̀-èdè Áfíríkà o. Ẹ̀yin náà ẹ fẹ́ jẹ́ kí wọ́n ta ẹ̀jẹ̀ yín sílẹ̀ lórílẹ̀-èdè wọn. Kí ló dé tí ò rí bẹ́ẹ̀ tó jẹ́ pé owó yẹn, owó tí wọ́n gbà, ṣé wà ń bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbọ́ owó lọ́wọ́ wa? Tí wọ́n bá tẹ̀ wá gbowó lọ́wọ́ wa ńkọ́, ẹ ṣe jẹ́ ká fìjà fọlọ́run jà. Nítorí pé Bíbélì sọ wa wípé owó ẹkún ẹnìkan ò lè fi rẹ́jẹ rìn. It's the bread of deceit. Bread of deceit ni tó bá dé ọ̀fun, ó máa di gravel. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní òye ní orúkọ Jésù. Àwọn òbí mi gan, wọ́n á tún máa gbé ọmọ wọn lẹ́yìn. Wọ́n á ní bẹ́ẹ̀ ni, owó wa tán gbà ní, owó wa wo náà gbà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún orílẹ̀-èdè wa? Ṣé ọ̀nà àbáyọ wà? Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ wà. Tá bá bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ èmi àti ẹ̀yin. Lóòótọ́ a lè máa sọ pé àwọn ti bàlú yìí jẹ́, àwọn kan ní, àwọn kan ní. Níbi tá a gbé dúró yìí, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀yin. Nítorí pé ìrìn àjò ìgbàgbọ́, Ọlọ́run bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ábúráhámù nìkan. Ní gbogbo àwọn tó wà lágbàáyé ńgbà yẹn, Ábúráhámù nìkan lọ́lọ́run bẹ̀rẹ̀ ìgbàgbọ́, bẹ̀rẹ̀ láti ìdílé Ábúráhámù. Láti Ábúráhámù, ó fi lé Ísákì ọmọ ẹ̀ lọ́wọ́, Ísákì fi lé Jákọ́bù lọ́wọ́, Jákọ́bù fi lé àwọn ọmọ rẹ̀ tí wọ́n fi di orílẹ̀-èdè Ísírẹ́lì lénìí. Ó túmọ̀ sí wípé onígbàgbọ́ pọ̀ lórílẹ̀-èdè wa. Tí a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, tá a bá jẹ́ onígbàgbọ́ nítòótọ́ ní ìwà àti ìṣe wa, ìrètí wà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí i pé Ábúráhámù olódodo ni, Ọlọ́run kà kún olódodo. Nítorí ẹ̀ ló ṣe lè dúró, ló ṣe lè gbàdúrà, tó ṣe lè gbàdúrà fún Lọ́ọ̀tì pé kó má ṣègbé ní Sódómù òun Gòmórà. Tó bá yẹ pé a rí olódodo 10 ní Sódómù òun Gòmórà ní ọjọ́ yẹn ni, Ọlọ́run ò ní pa Sódómù àti Gòmórà run. Ó túmọ̀ sí wípé pẹ̀lú bí gbogbo oríṣiríṣi ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, a rí i pé Ọlọ́run ò dẹ̀ bínú sí wa. Gbogbo àwọn earthquake tó ń ṣẹlẹ̀, tí ó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú mi kò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Natural disaster kò ṣẹlẹ̀. Ó lè jẹ́ pé nítorí wípé àwọn Ọlọ́run ti rí àwọn olódodo kan. Ọlọ́run ń dá orílẹ̀-èdè Nàìjíríà sí nítorí àwọn olódodo kan. Ẹ jẹ́ ká wá wò táwọn olódodo yẹn tó bá wá jẹ́ àwọn arúgbó, ṣé mọ̀ pé àwọn arúgbó á máa padà sọ́dọ̀ Ẹni tó dá wọn. Ó túmọ̀ sí wípé gbogbo wa tó bá jẹ́ olódodo, jẹ́ olódodo síbẹ̀. Má ṣe yẹsẹ̀. Má sọ wípé, "À, ẹ wò ó, gbogbo wa, ó dàbí pé kò pé o láti jẹ́ Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè." Rárá. Tẹ́ ẹ bá jẹ́ olódodo síbẹ̀, bóyá torí tiyín Ọlọ́run ṣe ń dá orílẹ̀-èdè Nàìjíríà sí, jẹ́ olódodo síbẹ̀. Ẹ jẹ́ ká fi òdodo ká fi hàn àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́, ká fi ẹsẹ̀ àwọn ọmọ wa lé ìgbàgbọ́. Everybody can be doing it, but we are different. Ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ wa that they are royal priest, ọmọ ọba ni wọ́n, kí wọ́n múra bí ọmọ ọba, ọmọ ọba ni wọ́n. Nǹkan táwọn èèyàn míì ṣe, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Ọmọ ọba ni wọ́n, wọn ò lè parọ́. Nítorí wípé kí ni? Ẹ̀ṣẹ̀ á máa sọ ní di ẹrú. Ẹnikẹ́ni tó bá ti ń gba ẹ̀ṣẹ̀ láyè, á sọ di ẹrú. Ẹ̀ṣẹ̀ á rán níṣẹ́. Owó ọ̀yà tí ẹ̀ṣẹ̀ dẹ̀ ń sọ fún ni, òun ni ikú. Torí pé Bíbélì sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. À ń sọ fún wa wípé ọ̀nà àbáyọ sì wà fún orílẹ̀-èdè Nàìjíríà. Pé tá a bá jẹ́ olódodo, tá a bá lọ síwájú Ọlọ́run, tá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, pé kí Ọlọ́run kí ó dáríjì wá, pé a ti ṣẹ̀, bí Nehemiah ṣe ṣe, tí ó sọ pé àwọn kan ló ṣẹ̀, kí gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ká sọ pé gbogbo wa la ṣẹ̀, Olúwa dáríjì wá. Torí pé Ọlọ́run á máa gbọ́ àwọn àdúrà olódodo. Ní àdúrà olódodo, ó máa ń ṣe iṣẹ́ ribiribi. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ tó tún wà ní wípé a gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn olórí wa. First Timothy 2 verse 2, ó ní ká máa gbàdúrà fún àwọn adarí. Ó ní ká gbàdúrà fún gbogbo ènìyàn, àwọn ọba, àwọn gómìnà, àwọn adarí wa, president, àwọn senators. Ǹjẹ́ a máa ń gbàdúrà fún wọn? Pé kí Ọlọ́run kó fi ọwọ́ tọ́ ọkàn wọn, kí wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, kí gbogbo wa ká lè gbé ìgbé ayé ìdẹ̀rùn, ìrọ̀rùn. Ǹjẹ́ a máa ń gbàdúrà fún àwọn adarí wa? Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹlòmíì èpè ló fi ránṣẹ́ sí wọn. Tí a bá dúró ní ipò tí Ọlọ́run yẹ ká dúró sí, ká ṣe nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run náà á ṣe nǹkan tó yẹ kó ṣe fún wa. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run á dá ògo orílẹ̀-èdè Nàìjíríà padà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwa tí a bá lè gbàdúrà, ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tí a bá jẹ́ olódodo, ká jẹ́ olódodo síbẹ̀. Ká dẹ̀ fi ẹsẹ̀ àwọn ọmọ wa, ká fi lé ìgbàgbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Nígbà tí Jésù bá máa dé, ẹnikẹ́ni kò ní di àwátì ní ìjọba Ọlọ́run. Àmín.